Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún wa. Ohun tí mo kàn fẹ́ sáré wá lórí ọ̀rọ̀ mọ́tò tí wọ́n gbé fún bàbá wa Ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ṣéwù. Torí pé oríṣiríṣi ìpè ni mo ti gbà, oríṣiríṣi messages náà ni àwọn èèyàn ti forward sí mi. Pàápàá wọ́n wá forward message ẹnìkan tí orúkọ ẹ̀ jẹ́ Mujidat. Ìyá yìí tẹ gbogbo ọ yẹ kí gbogbo wa lè rántí ìyá yìí. Ẹ jẹ́ kí n rán wa létí ìyá yìí. Ẹ jẹ́ ká wo fídíò yìí.
Irú nonsense wo nìyẹn? Ṣé etí Yunusa wọ́n máa sọ pé òun ò jí báyìí sí? Kò gbọ́.
Ó mọ̀ òun gan, ó mọ̀.
Tí wọ́n bá wá kó wọn, àwọn lòun ò rán wọn iṣẹ́.
Ó mọ̀ pẹ̀lú Òun ní gbogbo àwọn.
Nonsense nìyẹn. Nonsense burúkú nìyẹn.
Rubbish ni gbogbo ẹ̀.
Ṣáwa náà ti rí fídíò ìyá yẹn. So fídíò ìyá yẹn òun nìyẹn. Gbogbo wa ti máa mọ̀ ìyá tí mò ń sọ yìí. Ńjọ́ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìyá yìí ni ó ń pariwo Yunusa tí mọ̀ọ́mù àgbà ọ̀dẹ̀ sí ń lé ní ìjọ náà. So kí ni mo wá fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí? Ìyá yìí wá kọ sórí page ẹ̀ wípé "It belongs to Ògbómọ̀ṣọ́ now. I mean Ògbómọ̀ṣọ́ land." Ìyá kọ sí page ẹ̀ bẹ́ẹ̀ pé mọ́tò tí wọ́n fún bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ló ní o. Òun tún sọ Ògbómọ̀ṣọ́ ló ní o. Ó kọ síbẹ̀. So àwọn comment section kan wá ń lọ lábẹ́. Comment section àkọ́kọ́ tí ó lọ lábẹ́ òun ni wípé wọ́n pe ẹnìkan ní Àkànbí Princess Rachel. Ìyẹn ní "Yes o, it belong to all Muslims in Ògbómọ̀ṣọ́ land." Ìyẹn kọ tiẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí tí ìyẹn eléyìí kọ, ìyẹn tó ohun tó dáa ló kọ, torí pé òótọ́ ni Ògbómọ̀ṣọ́ Muslim, àwọn ni wọ́n ní oríire yẹn. Torí tí gbogbo Nàìjíríà náà bá gba ife, ṣe mọ̀ pé gbogbo Nàìjíríà ni ó padà dunnú ní orí ẹ̀. Òótọ́ ni, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ṣe wá rí ẹnìkan náà tó wá kọ, ìyẹn jẹ́ Ak Olúwatósìn God's own. Ẹ̀gbọ́n tí yẹn kọ, ìyẹn ni "Not Tọ́líà now." Ẹ̀gbọ́n lẹ́nu, ó ní "Not Tọ́líà now." Ní ìtò ò lè sọ pé o ò lè dárúkọ pásítọ̀ ẹ bẹ́ẹ̀. Pásítọ̀ ẹ o máa rá bàbà fún tàbí kò pé ń daddy. O wá ń pè mọ́mù Ògbómọ̀ṣọ́ ní "not Tọ́líà now." You are very stupid with that word. Tọ́líà tó sọ yẹn, orí ẹ ò pé lórí yẹn. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ. Ó wá ní "It's for Ògbómọ̀ṣọ́ Muslim, not a single soul." Ó ní Ògbómọ̀ṣọ́ ló ní o, kì í ṣe èèyàn kan ṣo ni wọ́n fún. Àmọ́ inú mi dùn. Ṣe rí bàbá wa Ṣèyí Mákindé, Ọlọ́run kọ́ wọn gbọ́ngàn o. Ẹ gbé ńgbà tí wọ́n fẹ́ fún bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní mọ́tò yẹn, wọ́n ní.
I have the key níbí fún bọ́ọ̀sì yẹn.
Takbir, Dr. Imam Yunus Tolia. Takbir.
Allahu
Akbar. Máa ṣọ́ ẹ, máa ṣọ́ ẹ.
Ó ti di fọ́ọ̀lọ́ ṣọ́.
Ó túmọ̀ sí pé wọ́n ní mọ́tò yìí o, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló ní, kì í ṣe gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, torí pé ó lè dọ̀la kan kí Pàràkòyí àbí ìmọ̀ọ́mù àfin kẹ́ ẹ ní kán lọ gba mọ́tò yẹn, kán tún gbé lé lọ́wọ́, kẹ́ ẹ tún gbé yẹn lọ sí kóòtù. Bẹ́ẹ̀ lọ kóòtù lórí yẹn, ẹ jẹ̀bi bọ̀ ni o. So ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni wọ́n ní mọ́tò. So Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún ẹnì kankan. Ẹ wá rí lórí caption mi tí mo kọ nígbà tí mo post pé a kú oríire, ẹ pé mo kọ léni Tuesday. Ṣe rí Tuesday tí mo kọ yẹn, mo sì ń bìlí pé àbí Kàbísọ̀ra ò mọ ọ̀rọ̀ kan. Kódà ààrẹ ni tó kọ sí abẹ́ comment section mi pé kéwì ilé kéwì nìkan là ń lọ, kò jẹ́ ká mọ ọ̀rọ̀ ọkọ. No, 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 no. Parako yìí ló sọ pé lónìí Tuesday.
Ọ̀rọ̀ kún fáyà kún Ọlọ́run. Bàbá ní ẹ fọkàn balẹ̀, ìjọ túsídẹ̀ẹ́ yìí.
Tuesday yẹn, wọn gbogbo wọn ni wọ́n gbọ́ pé gómìnà fẹ́ fún àwọn èèyàn ní nǹkan. So wọ́n wá ń sọ pé lẹ́ni Tuesday pé àwọn fẹ́ yẹ̀yẹ́ pé wọn ò ní gbé mọ́tò yẹn fún mọ́ọ̀mù. So Ọlọ́run wá dójú tì wọ́n, wọ́n wá gbé mọ́tò yẹn fún wọn. Làwa náà ṣe ń fi sìyá pa wọ́n. Ṣe mọ̀ pé àwọn rò pé káwọn fi sìyá pa wá ni, àwa wá fi sìyá ba tiwọn jẹ́. Ẹ rí i pé wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ kó ẹnu wọn wọ wo ni. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Ìyá Mujidat, torí mi lè pé níyà, torí kò tó mi bí lọ́mọ, gẹ́yìn ò tó mi bí lọ́mọ. Ìsídà kábà nítorí ìsídà kájọ jẹ́gbẹ́ àbí kí n jù lọ díẹ̀ kábà torí eléyìí ò tiẹ̀ kò lè tó mi bí lọ́mọ. Mujidat, so ẹ máa apply wisdom. Ẹ ti gbọ́, a mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ló ní.
Àmọ́ mo fẹ́ kí nǹkan kan ó yé yín o. Nígbà tí àwọn basketballer wa lóbìnrin náà tí wọ́n gba cup, ẹ rí i pé nígbà tí wọ́n dé, ṣé mọ̀ pé gbogbo Nàìjíríà ló ń dunnú pé gbogbo wa la ti dúpẹ́, adúpẹ́, adúpẹ́ o. Àmọ́ nígbà tí wọ́n dọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé mọ̀ pé wọ́n sọ àwọn tí wọ́n gba cup, wọ́n dẹ̀ fún wọn, àwọn tí wọ́n gba cup náà fún ní nǹkan o. Wọ́n ò fún gbogbo àwa tá a jọ dunnú o. Wọ́n ní kán fún gbogbo wọn ní $100,000. Ní ìtàn ní kán fún àwọn coach ní $50,000. Ṣé mọ̀ pé bọ́n ṣe pín owó yẹn nìyẹn? Èló? Ẹjọ́ má bínú, ìwọ tó sọ pé gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ló ní bọ́ọ̀sì, èló náà pín ẹ̀ nínú owó Nàìjíríà tí àwọn ọmọ yẹn lọ gba cup? So ẹ jẹ́ ká máa apply wisdom. Ẹni tó bá ṣiṣẹ́, òun náà máa ń gbé oríyìn fún. Ẹni tó bá ṣiṣẹ́ náà ń gbé cup fún. Kì í ṣe gbogbo ìlú. Ọ wá lè gbé fún lórúkọ gbogbo ìlú, àmọ́ wọn tí wọ́n ṣiṣẹ́ yẹn ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa fà á lé ní ọwọ́. So Mujidat, try láti máa apply sense ní gbogbo ẹni tẹ́ ẹ jẹ́ Kristẹni náà, tẹ́ wá ń comment sábẹ́ comment section wa ní ọ̀nà tí ò dáa, kí ni tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀? Tí màá yí pé bóyá àwa jẹ́ onísùúrù, ṣé mọ̀ pé gbogbo tẹ́ ẹ̀ ń ṣe ìkáwa náà á máa wá dárúkọ àwọn pastors yín, inú á máa bí yín. Ní ìsìn àwa ń jókòó wa, ẹ máa wá tọ́líà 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 tẹ̀ ń kọ yẹn, ó ń bí wa nú púpọ̀. Ẹ máa ṣe rí Chief Imam àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, kì í ṣẹgbẹ́ bàbá yín mọ́, kì í ṣẹgbẹ́ bàbá ńlá kú bàbá yín mọ́. Ó ti jù yín lọ in so many ways. Bẹ́ẹ̀ bá ṣe lè respect pastor yín náà ní kẹ́ ṣe bá wa respect imam wa. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ọlọ́lá hìlà hìlà gbogbo wa náà, Ọlọ́run á jẹ́ ó dáa fún ọ. Irú oore báyìí kò ní tán lé wa. Gbogbo àwọn ọmọ wa náà ni wọ́n máa yàn, tí wọ́n máa yanjú, tí wọ́n máa ṣoríire. Gbogbo ẹni tẹ́ wá ń forward àwọn messages wọn sí mi, tẹ́ ń forward captioning wọn sí mi, I really appreciate. Ìmáàmù àgbà ló ní mọ́tò, kì í ṣe anybody. Ìmáàmù àgbà ní gómìnà fún ní mọ́tò. So Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.